Ẹ káàárọ̀ o, mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà. Orúkọ mi ni Michael Arẹ́gbẹ́ṣọlá láti Ìkọ̀lé Èkìtì. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Oòduà fún àtìlẹ́yìn yín ní gbogbo ọ̀nà tẹ́ fi ń ràn wá lọ́wọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Mr. Koiki. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Sunday Igboho. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Akintoye àti àwọn tó kù. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o, especially lọ́wọ́ Koiki tán ṣe ọ̀rọ̀ tán ṣe nípa Koiki Media, tán jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ nǹkan tó ń lọ ní ìgboro. So fídíò materials tán send sí wa náà là ń ṣe lọ́wọ́ ńsìnyí. So eléyìí flag eléyìí, wọ́n fún wa ní six. Eléyìí medium eléyìí, wọ́n fún wa ní 29. Eléyìí náà wọ́n fún wa ní 20. Vest náà wọ́n fún wa ní vest mẹ́rin. So nǹkan tí wọ́n fún wa leléyìí tí ó dẹ̀ dọ́wọ́ mi látọwọ́ Smart, the Ekiti State coordinator, tó dẹ̀ ní pé kí n ṣe report wípé ó ti dé ọwọ́ wa. Àwọn vest náà leléyìí: one, two, three, four, vest mẹ́rin. So gbogbo ẹ̀ leléyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Oòduà. Ẹ ṣé o. Ilẹ̀ Oòduà tá à ń lọ, Ọlọ́run á mú wa débẹ̀ o. Oòduà á gbè wá o. Kò ní gbé ọ̀dàlẹ̀ o. Gbogbo àwọn ọ̀dàlẹ̀, wọ́n á bálẹ̀ lọ o. Ọlọ́run tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí á ṣe láṣeparí o. A kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àwa gan ti rí pé Ọlọ́run ti ń ṣe. Àwa ti rí sign pé Ọlọ́run ti ń ṣe. So Ọlọ́run á dẹ̀ ṣe láṣeparí. And my last word, I want to thank my father, my brother, my mentor. You are my mentor, Mr. Koiki. I give you salute. I give you kudo. God bless you and your family abundantly with grace, with mercy and peace. Ẹ ṣé gan. Orúkọ mi ni Michael láti Ìkọ̀lé Èkìtì, Èkìtì State. Thank you.